Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
If it is not satisfying their platform. Tó bá ń ṣe ohun tó dé tó ní kó wá wò wọ́n ní kí ló kàn mí láti máa jókòó sí platform anybody máa rojọ́ bí wèrè. But because I came in the middle whereby I thought it would be wrong for me to start playing celebrity kí n kàn dá wà. Tó bá jẹ́ pé òun tó máa gbà ní kí n gbanú ẹ̀gbin yẹn kọjá for this boy to get justice, because èèyàn tó bá máa change the course to story Mohbad, ó gbọ́dọ̀ ṣetán àti gbanú ẹ̀gbin kọjá, ó gbọ́dọ̀ fira ẹ̀ sílẹ̀. And I know what it requires, and I submitted myself. Some people thought I'm doing it because for what? Kí là ń bá ká? Ṣé gbogbo àwọn tó wà yẹn lè sọ pé òkè o, yá lọ kọ́ mansion fún Yomi? Iṣẹ́ ọwọ́ mi ti ṣe gbogbo yẹn fún mi náà. Wáyé pé mi tẹ̀sí wà kọ́lé before now, ó ṣe kí àwọn gbọ́. Ká ní mi ti ra mọ́tò, ó ṣe ṣe. Ká ní mi ti ń lọ lóyìnbó, ṣe ṣe. Ká ní mi ti ṣe fíìmù dáadáa, ó ṣe ṣe. Kí ni fẹ́ ṣe life? Mo ní career, mo lórúkọ, mo ní profession, mo ní nǹkan tí mo lórúkọ tèmi. It's just coming together with people, rẹ̀rẹ̀ sílẹ̀ kẹwàá same level kẹwàá achieve nǹkan. They mess it up. They mess it up. In the middle of this struggle, fúnra wọn lórí. Wọn náà sẹ, mo president fẹ́ ṣe nǹkan, ẹ̀rí mi tí mo lọ bẹ̀, me, I cannot deny, I can't deny the president's family. Mi ì dẹ̀ lè dọ́jì ṣe. Because I mean well for my country, I do well for my country. He is the president, he is representing the country. He can never be on that seat and say, "I want this country to destroy." Only few people will go there and say, the only reason why it will destroy more wọn lọ́wọ́ ni pé if they have terrible people around them. Just the way we told them about this Mohbad case, come on, gbọ́. Kọ́ ní kò sí nǹkan bẹ̀ tó bá wá ṣẹlẹ̀ wọ́n wá pé ó mà ga o. So and why would anybody think I will not know and I will just be talking? So wọ́n bá kó gbà fún wa, má jẹ́ àṣeyàn. It's quite a shame.
Mi ò ní gbà.
I deliberately avoided asking people, "Oh, ẹ bá mi lọ sí platform by platform by," because mo kàn realize pé normally on a good day, this thing will have been better tó bá yẹ pé, okay, a fẹ́ lọ paint ibì kan, or a fẹ́ dá èèyàn kan sick, a fẹ́ dáwọ́ fún. It's good to use it like that. But when it comes to serious action plan in a criminal case like this, and an NGO is working with government organization, the whole normal approach of going, ó máa dàbí pé olúwẹ̀ ló ń wá owó yẹn, oní SWOT yẹn ṣe ń pọ̀. And they will not allow people, these people, they keep putting themselves in the way of those that really want to support genuinely. They put themselves in the way of such things. And when they do that, they ensure they try to hoard these people. And then, see any platform I go fight for justice, you should have just go direct, set up yourself, right to the government. As a matter of fact, as a leader of the platform, go out there and interface. Then you see how easy or how difficult it is.
Sorry guys, network here terrible. Can you guys hear me now? Can you guys hear me? Please engage the live.